Sammy boy, Ashley, Slido, Wire, ẹlọ́kan bí faraway. Ọmọdé má fi mi ṣeré ìdánù. Give them, okay, ìdí tí o gbé is not normal.
Ah, it's irregular.
Ìdí tí o gbé is not normal.
I must my medulla.
Ìdí tí o gbé is not normal.
Ah, it's irregular.
Ìdí tí o gbé is not normal.
I must my medulla.
Oya jump up, raise leg, do this, do that. Oya cock ups, ah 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 ah. Oya jump up, raise leg, do this, do that. Oya cock ups, ah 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 ah.
Láti China ṣe fẹ́ gbé mi lọlé, kí ló fà, kí ló fà kó fẹ́ gbé mi dìde? Ta ló wà bẹ̀rù kó kẹ́kọ̀ọ́ wọn wọlé? Èmi ti dé sámi, mo fẹ́ máa jọlé. Òbí owó ti dé kalọ̀ kọ́kọ́, ta ló wà bẹ́ẹ̀ lọ́kẹ́ máa ṣọ́kọ̀? Wo bí èmi smell mọ̀, àwọn tí canvas, àwọn bẹ́ẹ̀ ló mọ̀. China size, you take care to loving your body. This your body dey make it kill somebody. Dey make a man to go dey buy the Bugatti. Dey make me want to dey buy Maserati. Wà lọ, ta ló wọlé? Èmi sámi wọlé, ẹyin jáde. Ọmọdé má fi mi ṣeré, tí bá kó fún ẹ wá kígbe. Jésù tí o gbé is not normal.
Ah, it's irregular.
Ìdí tí o gbé is not normal.
I must my medulla.
Ìdí tí o gbé is not normal.
Ah, it's irregular.
Ìdí tí o gbé is not normal.
I must my medulla.
Oya jump up, raise leg, do this, do that. Oya cock ups, ah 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 ah. Oya jump up, raise leg, do this, do that. Oya cock ups, ah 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 ah.
Wọ́n ní mo jíjà jù, ṣé mi lè fi ń gáyù? Ìwọ ti dákú when I never touch you. Tí bá kó fún ẹ tán, ṣé wàá gbádùn? Baby girl, mi ò ṣe mí rẹ́kù. Òbí èèwọ̀n dán, wọ́n ti gbé wọn jáde. Àwọn tèmi gan wọ́n ti gbé wọn jáde. Èmi gan wọ́n ti gbé wọn dìde. Tán bá jó tán, ṣé máa gbé wọn dìde? Fẹ́ fa jọ́ǹbù, beat it loud, everybody beat it crack. On your light, close your eye. This is the hour to wake and pray. See, I no fit shout for house. See, mommy dey come mercy. See, daddy go come mercy. This thing.